Ẹ̀yin oníràwọ̀ iná tó gbóná riri Leo, mo kí yín káàbọ̀ sínú oṣù kẹfà, June ti ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí. Oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Nínú oṣù yìí, ire owó máa wáyé fún yín dáadáa. Ẹ máa ríre owó gbámú dáadáa nínú oṣù yìí o. Kódà lákọ̀ọ́kọ́, ó ṣeé ṣe ó dàbí ìgbà pé àwọn tó tẹ́ ti jọjọ́ rẹ̀ tẹ́lẹ̀, ẹ tún jọ ń gba nọ́mbà ara yín padà, àbẹ̀ tún jọ ń sọ̀rọ̀ padà, tàbí kọ́pọ̀ yín tún bẹ̀rẹ̀ sí ní pàdé àwọn ènìyàn tuntun tó ṣe é pé ẹ máa wà interested nínú wọn púpọ̀, bí ìgbà pé wọ́n máa nípa rere tó máa kónú gbèsè ayé yín. Bẹ́ẹ̀ sì làwọn tó ṣe é pé ẹjọ́ ń ṣiṣẹ́ tàbáwọn tó jọmọṣẹ́ yín, ó ṣeé ṣe kí wọ́n wù ìwà èyí tó ṣe é pé ó máa dùn mọ́ yín nínú púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì lè máa tún láǹfààní láti borí ọ̀tá, láti ṣẹ́gun ọ̀tá, láti rẹ́yìn òdì. Ọ̀rọ̀ pọ̀ tá fẹ́ sọ lórí ọ̀rọ̀ tẹ̀yìn tẹ̀ ń lòràwọ̀ Leo nínú oṣù Júùnù yìí. Ẹ ṣí ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ òwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ̀yin tá bí láàrin July 23 sí August 22, ẹ kú palẹ̀mọ́ ọjọ́ ìbí yín èyí tí ó ń bọ̀ lọ́kọ̀ọ̀kan. Ẹ láǹfààní àti comment ọjọ́ ìbí yín kalẹ̀, bóyá ẹ ṣalábàápàdé Mọ́rẹ́ni kejì tiyín tí wọ́n dìjọ bí yín ní ọjọ́ kan náà nínú oṣù yìí. Àwọn tẹ̀jọ́ figagbága láàyè iṣẹ́, ẹ máa borí wọn. Ó ṣeéṣe ní ọ̀bẹ̀rẹ̀ oṣù yìí kí áwọ̀ fẹ́ wáyé láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín. Láàrin gbogbo oṣù yìí sì rèé, ẹ̀yin tẹ́ jẹ́ single, ó ṣeéṣe kẹ́ ṣalábàápàdé ènìyàn tuntun bí olólùfẹ́ tuntun ní orí afẹ́fẹ́ lórí íńtánẹ́ẹ̀tì, tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ bá pàdé wọn náà láti máa ṣe bí ìgbà pé ẹ tún nífẹ̀ẹ́ wọn sí, bí ìgbà pé ti jọ wà tipẹ́ lá máa rí. Lọ́wọ́ parí oṣù yìí sì rèé, ó ṣeé ṣe kí ẹ fẹ́ máa fi àwọn kan dèní dọ́là, bí ìgbà pé fẹ́ máa procrastinate, látàrí pé àdàbí ìgbà pé kí ẹ wulẹ̀ sinmi lákòókò yẹn, tàbí kí ẹ wulẹ̀ máa ronú àròjù lórí ọ̀rọ̀ iṣẹ́, tàbí kó ṣeé ṣe kí ẹ máa ronú àròjù lórí ọ̀rọ̀ iṣẹ́ yín àti lórí ọ̀rọ̀ bí ìdàgbàsókè yìí fẹ́ dé bá ìgbésí ayé yín, kí ẹ sì lè má fún yín láǹfààní àtàyè rẹpẹtẹ láti tẹpá mọ́ṣẹ́ rẹpẹtẹ tó. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ́ jẹ́ single náà, ó ṣeé ṣe ní ààyè iṣẹ́ kí ẹ fẹ́ fall in love pẹ̀lú ènìyàn kan tó jẹ́ bí ọ̀gá yín tàbí ènìyàn kan ní ààyè iṣẹ́ yín. Kò wá sí bó tilẹ̀ kó rí, ẹ̀yin tẹ́ wà nù relationship, kò dára rárá kí ẹ máa sọ̀rọ̀ olólùfẹ́ yín fẹ́nikẹ́ni nínú oṣù yìí, torí tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ máa bẹ́ èèyàn tó máa padà bí issue, tó sì lè fẹ́ padà ṣàkóbá fún ọ̀rọ̀ ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín. Ẹ̀yin tó bá ṣe pé ẹ ti wà divorce láti bíjọ́ 3, tàbí tó ṣe pé jẹ́ single mother, single father, nínú oṣù yìí dára púpọ̀ fún yín láti fi bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ tuntun, látàrí pé ìbáṣepọ̀ tẹ́ bá bẹ̀rẹ̀ nínú oṣù yìí, ó máa dùn àdánmọ́rán. Ẹ máa rèrè ń jẹ dáadáa lórí akitiyan àti tẹpámọ́ṣẹ́ yín láàyè iṣẹ́ nínú oṣù yìí. Iṣẹ́ yín máa lọ bó ṣe yẹ kó lọ nínú oṣù yìí. Tẹ́ bá fi ìgboyà ṣiṣẹ́, á jẹ́ kí ẹ tún ṣàṣeyọrí dáadáa ní kíákíá ní kọ́mọ́nkóbó. Bẹ́ẹ̀ sì ló ṣeé ṣe kí owó púpọ̀ kó wọlé fún yín nínú oṣù yìí, tá sì ràn yín lọ́wọ́ láti yanjú àwọn nǹkan tó dàbí gbèsè kọ̀ọ̀kan tó wà lọ́rùn yín. Inú oṣù yìí ò dára rárá fún yín láti fi bẹ̀rẹ̀ business rárá rárá o, kò dára rárá, kí ẹ sọ́ dìgbà mìíràn. Ó sì ṣeé ṣe káwọn nǹkan tó dàbí deal tí èèyàn ti ń promise yín láti jọ́ 3 kó dàbí ìgbà pé delay díẹ̀ fẹ́ wáyé lórí ẹ̀. Ṣùgbọ́n ṣá, kẹ má wulẹ̀ gbọ́kànlé ẹnikẹ́ni tó bá promise yín nìkan kan ní oṣù yìí. Ẹ wulẹ̀ wọ́tàdé tí fòfúra yín ló dára. Ẹ̀yin lè wà nílera ara pípé, ṣùgbọ́n olólùfẹ́ yín, ó ṣeé ṣe ká ìlera díẹ̀ fẹ́ wáyé fún wọn, tí yẹn sì lè fẹ́ stress yín díẹ̀ nínú oṣù yìí. Kẹ́ ṣètọ́jú wọn dáadáa. Kí ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.